Ogun ti wọ̀lú o, agbésùnmọ̀mí ti pa wọ́n tán ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Gómìnà Adémọlá Adeleke, ẹ má sùn, agbésùnmọ̀mí ti ya wọ ilẹ̀ Ọ̀ṣun báyìí báyìí báyìí. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Tó a kí yín o sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí wọ́n tún ti lọ ṣiṣẹ́ láabi wọn nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun? Ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé ó ti kó jìnnìjìnnì bá wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn agbésùnmọ̀mí wọ́n ti lọ ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adeleke, ẹ tètè gbé ìgbésẹ̀. Ẹ̀yin agbófinró ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ má sùn, ẹ tètè tọpinpin àwọn aráabí yìí lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tó fi jẹ́ wípé ṣé wọ́n rán agbésùnmọ̀mí sí orí ilẹ̀ Yorùbá ni? Nísìnyí àwọn agbésùnmọ̀mí tún ti ń gbalẹ̀ Yorùbá lọ díẹ̀díẹ̀ o. Ṣàdédé ni adédé gbọ́ o, ìyẹn ní òru Sunday mọ́júmọ́ Monday, òun la gbọ́ wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ti lọ ṣọṣẹ́ ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ní Ọ̀rà Ìgbómìnà. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá mọ Ọ̀rà Ìgbómìnà dáadáa, òun ló pa ààlà pẹ̀lú agbègbè àwọn Kwara, ilẹ̀ Kwara. Ààlà lásán àwọn lọ́jọ́ fẹ̀gbẹ́ tira wọn, Ọ̀rà Ìgbómìnà àti Kwara. Ibẹ̀ la dédé gbọ́ pé àwọn agbésùnmọ̀mí wọ́n ti ya wọbẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí tó tó wa lọ́wọ́ ni wípé àwọn agbésùnmọ̀mí wọ́n gbórí wọ Ọ̀rà Ìgbómìnà ní òru ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ ìsinmi mọ́júmọ́ ọjọ́ Ajé. Kódà wọ́n ṣọṣẹ́ débi pé ó ta bá onílé, ó ta bá lejò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí ṣe mọ̀ pé a lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ wa. Gẹ́gẹ́ bí ìwádìí tá a gbọ́ ni wípé àwọn agbófinró wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe patrol wọn kúrò ní agbègbè ibi tí àwọn agbésùmọ̀mí ti wọlé yìí ni. Kí ló dẹ̀ fà á bí kò ṣe pé òjò ni wọ́n sọ pé ó fẹ́ rọ̀, ìyẹn lọ́jọ́ ìsinmi mọ́júmọ́ ọjọ́ Ajé ní òru yẹn ni òjò fẹ́ rọ̀. Èyí ló wá fà á o tí àwọn agbófinró tètè ya ṣe patrol tí wọ́n fi lọ. Ṣùgbọ́n lọ́gán gẹ́lẹ́ tí àwọn agbófinró lọ ni àwọn agbésùmọ̀mí ya wọlé, tó dẹ̀ jẹ́ wípé wọ́n bà ilé jẹ́, wọ́n bà dúkìá jẹ́. Ẹ wo bí wọ́n ṣe ń rọ̀bọ̀n lu àwọn èèyàn, tí wọ́n fi ìbọn dẹ́rù bà àwọn èèyàn kírakíta. Ó wá di kàràkàtà kàràkàtà, ó wá di bó lọ ìyá mi, oníkálukú wá ń sá àsálà fẹ́mi wọn. Ṣùgbọ́n o, gbogbo akitiyan tí àwọn ará ìlú yẹn ṣe rí i pé káwọn tiẹ̀ bọ́ lọ́wọ́ agbésùmọ̀mí tó ní kálukú ń sá àsálà fẹ́mi wọn, a máa padà gbọ́ pé wọ́n padà jí èèyàn méjì, àwọn agbésùmọ̀mí padà jí èèyàn méjì gbé o ní inú ìlú yẹn. Wọ́n padà jí èèyàn méjì tí wọ́n dẹ̀ gbé wọn wọnú igbó lọ. Lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ láabi wọn tán, wọ́n tún fi èèyàn méjì kọ́wọ́ lọ. Ṣe rí ọ̀rọ̀ àwọn agbébọn afẹ̀mí èèyàn ṣòfò yìí, ọ̀rọ̀ àwọn ajínigbé fipá gbowó lọ́wọ́ ẹni yìí, ọ̀rọ̀ wọn mà ti ń lẹ́tíkẹ́ gan nílẹ̀ Yorùbá. Wọ́n ti wá wọlé Yorùbá, wọ́n ti filẹ̀ Yorùbá ṣọṣẹ́. Gẹ́gẹ́ bí ìwádìí tá a rí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, agbègbè Àrà-Orin Road, bẹ́ẹ̀ ni ní Ìgbómìnà, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ìyẹn ní Ọ̀rá Ìgbómìnà, Àrà-Orin Road ní Ọ̀rá Ìgbómìnà ni a gbọ́ pé àwọn ajínigbé wọ́n ya wọbẹ̀ ní agbègbè Pápá. Níbi agbègbè Pápá ní ìṣẹ̀lẹ̀ burúkú láabi tá à ń wí, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ lóru Sunday mọ́júmọ́ Monday. Jìnnìjìnnì àti ìbẹ̀rù tó dé bá àwọn ará àdúgbò náà. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n jí èèyàn méjì gbé lọ ní inú agbègbè yẹn náà. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni pé wọ́n jí Sunday Adéwùnmí gbé àti Taiwo Adéyẹyè, ìyẹn Táyé Adéyẹyè.
Àwọn èèyàn méjì rèé o tí àwọn ajínigbé yìí tí wọ́n gbé lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí tó tó wá létí ni pé ní agbègbè Ọ̀rá Ìgbómìnà yìí, àwọn agbésùmọ̀mí ti kọ́kọ́ wá síbẹ̀ bí oṣù 2 sẹ́yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ wá ṣọṣẹ́ ní ìlú yẹn bí oṣù 2 sẹ́yìn tí wọ́n dẹ̀ jí àwọn èèyàn gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, wọ́n jí odidi retired custom officer gbé ní bí oṣù 2 sẹ́yìn, kódà ní ẹnu ọ̀nà ilé ẹ̀ ni. Èé, ó yà yín lẹ́nu. Ṣebí Yorùbá máa sọ pé èèyàn gbélé ẹni kéèyàn fọrùn kọ́, kò ṣe bí tọ̀rọ̀ agbésùmọ̀mí o. Wọ́n jí odidi retired custom officer gbé, ìyẹn Ọ̀gbẹ́ni Emmanuel Owólabí. Òun ni a gbọ́ pé wọ́n kọ́kọ́ jí gbé láàrin oṣù 2 sẹ́yìn. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá padà wá sí the same place tí wọ́n tún ti ṣọṣẹ́ ní òru Sunday mọ́júmọ́ Monday yìí. Àwọn agbésùmọ̀mí yìí wọ́n wọlé ní dédé agogo 11:30, ìyẹn aago 12 òru lọ́lù ní ọwọ́ alẹ́ ní àwọn agbésùmọ̀mí yìí wọlé, ní àwọn afẹ̀míṣòfò yìí wọlé wá sí Ọ̀rá Ìgbómìnà lóru. Ṣùgbọ́n ẹni tí ó ṣe ojú ẹ̀ kòrókòró, ìyẹn Múlíká, arábìnrin tó jẹ́ pé òun ló ṣe ẹlẹ́rìí rẹ̀ tó ń rí gbogbo ẹ̀ bó ṣe lọ báwọn agbésùmọ̀mí ṣe wọlé, òun ló bugbe ta o, ló pariwo pé agbésùmọ̀mí ya wọ ilẹ̀ Ọ̀ṣun. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ṣẹlẹ̀ ní Àràọ̀rìn Road, ìyẹn ní Ọ̀rá Ìgbómìnà, tí agbésùmọ̀mí ya wọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni olórí agbófinró ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ló jáde ló sọ̀rọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Ọ̀jẹ́lábí, òun ló sọ àsìkò táwọn kúrò ní ibẹ̀. Ó ní àwọn agbófinró títí patrol team wọ́n ṣẹ̀ṣẹ̀ darí wọlé láìpẹ́ ní àwọn agbésùmọ̀mí wọ ilẹ̀ yẹn. Ẹ wọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ wa, ẹ jẹ́ ká ronú. Agbésùmọ̀mí ti wọlé wa, àsìkò ti tó tá a lé wọn. Gbogbo kábíyèsí, gbogbo ẹ̀yin agbófinró, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Adémọ́lá Adélékè, ẹ má sùn. Ẹ wo ẹ̀yin ọmọ bàbá mi, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Olúṣẹ́gun sọ̀rọ̀, ó ní lóòótọ́ ni o, lóòótọ́ ni wọ́n jí èèyàn méjì gbé, ìyẹn Sunday Adéyẹyè tí wọ́n mọ̀ sí Táyé Ṣe àti Sunday Adéwùnmí ẹ ní orúkọ àwọn méjèèjì náà ń jẹ́. Ẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun rèé o. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa fi ṣèdágbére. Bẹ́ẹ̀ ni arábìnrin Adétòrò ó sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ tètè múra o. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn àbúrò Gúnmi ń bẹ ní agbègbè yín, wọ́n ń bẹ láàrin yín. Tí ẹ ò bá dẹ̀ tètè lé wọn, ara iṣẹ́ tí wọ́n wá ń ṣe nílẹ̀ Yorùbá nìyẹn o. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o. Wọ́n dúró bí alamí, wọ́n fi wo ibi tẹ́ ẹ kù sí láti lè máa fún àwọn agbésùmọ̀mí ní ààyè àti ìgbà tí wọ́n lè wọlé. Tó ẹ̀yà mi, bàbá mi, àwa nírí jù báyìí lọ, nítorí pé a máa fi ṣe ìdágbére. Àjò lè dùn títí kò ní lé o má rè lé. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹjọ́ yàwó èèyàn lọ́tún lọ́sì pé Àǹjọ̀nú Ọmọ TV ní o, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá láfi.